You can subscribe to Toymax TV channel by click on subscribe button, the click on the bell for notification. Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharp energy and quality by adjust the video quality settings. Now click on settings, select quality, click on advance and select the high quality video setting. Enjoy your movies on Toymax TV.
Ajé, ajé, ah. Ajé ní kùjà.
Jẹ́ n rájé lọ.
Jẹ́ n rájé lọ.
Ajé bá mi gbé.
Ajé wọlé.
Ajé ní fújà.
Ajé ní Ajé ń la dẹ̀ fi ṣọkọ.
Ajé la fi ń ṣọkọ. Kẹ́nu mi tọrọ.
Kẹ́nu mi tọrọ.
Láwùjọ ni.
Láwùjọ, láwùjọ.
Ajé ní fújà.
Ajé ní fújà.
Orí owó.
Ndabade do dabede. Omijé lè fẹ́ gbọ́kàn ẹni, bí ìṣòro bá dẹ̀ gbọ́kàn ẹni sọ, àgàgà ẹni tá a fojú ogun tán kó má jẹ ní àgbà ní àgbà. Ìgbà ńgbà níta ò bá ti lò gbà bó ti tọ́, ẹ jẹ́ á lò gbà yín rẹ̀. Mo ń sọ o, mo ń sọ tèmi. Ìwọ ló ló ní o, ẹlòmíì lè lọ́la, ẹlòmíràn lè ẹni àkọlé ká tó ṣe, ó fẹ́ tinú rẹ̀ ṣe ni, ó fẹ́ tinú rẹ̀ ṣe.
Jẹ́ n rájé lọ.
Bàbá jẹ́ n rájé lọ.
Ajé bá mi gbé.
Ajé bá mi gbé.
Ajé ní fújà. Ajé la fi ń ṣọkọ.
Ajé la dẹ̀ fi ń ṣọkọ.
Kẹ́nu mi tọrọ.
Owó owó gbòǹgbẹ̀ṣẹ̀ ni.
láwùjọ Ajé ní fújà. Orí owó.
Owó la lè fi gbáyé. Oníṣẹ́ rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀ o. Ọ̀la ò lè rí bẹ́ẹ̀ mọ́. Àṣepamọ́ ní ohun tí a bá dẹ̀ ṣe. Àṣepamọ́ ló wà. Ọ̀rẹ́ mi ò. Kò sóhun tá a ṣe lábẹ́ ọ̀run tó gbé. Kò sóhun tó gbé lábẹ́ ọ̀run.
Ìwà òní fúnni wálẹ̀.
Owó gbòǹgbẹ̀ṣẹ̀ ni.
Jáwọn ni wọn, jáwọn ni wọn, ìyá olówó.
Ogun tẹ̀rí a máa fogun.
Ẹ̀wà ọjà, jáwọn ni wọn, ìyá
Ìwọ tó bá máa ṣoògùn àná ẹ lọ́pọ̀lọpọ̀ ogun.
Jẹ́ n rájé lọ.
Jẹ́ n rájé lọ.
Kájé.
Ajé.
Kí ló wá ṣe yàrá mọ́? Kí ló wá ṣe ń bí?
Ó ẹ bá ṣe sùn mọ́, mo kàn gbọ́ tí mummy kan pariwo lójijì ní pé, ah, kí ló dé tán pariwo, kí ló ṣe wọ́n? Ọlọ́run ló ní kí n wọlé. Bá ti máa wọlé, mo wá rí pé ó dàbí pé wọ́n lálàá ni.
Jídé, ṣé èmi àti ẹ̀kọ́ lájọ sùn nílé? Èmi ò gbáriwo kankan. Láì jẹ́ pé wọ́n ló gbáriwo màmí.
Wọ́n ti sùn lọ ní, mo gbáriwo wọn ní, ṣé báwọn ní tó dàgbà pariwo tó má ti kà fún wọn jí.
Ẹ dúró rẹ̀. Jọ gbọ́wọ́ ẹ wá síwájú.
Ọwọ́ mi nìyí náà.
Ọwọ́ kejì mo fẹ́ rí. Kí ló ń tọ́jú?
Mi wá, mi máa tọ́jú nǹkan ọwọ́ mi.
Jíjẹ gbọ́wọ́ mi wá sọ́jà kí ló ń ṣe báyìí? Gbọ́ mi jù aṣọ. Jídé. Ah! Jídé. Mo dára. Ó gẹ̀rù màmí.
No, mi mọ bó ṣe dọ́wọ́ mi o.
Ah! Mo dára, ayé mi ti bàjẹ́.
Báwo ni sọ ṣe dọ́wọ́ mi? Irun orí mi.
Jídé, ó gẹ̀rù màmí.
Mi gẹ̀rù wọn.
Màmí, ṣé ìgbọ́ pé mo pariwo yín ni? Jídé ti gẹ̀rù yín. Màmí. Màmí.
Mi gẹ̀rù.
Màmí. Ẹ mo kú. Jídé, Jídé. Kí ló dé fún màmí? Mo kú ọ. Yẹ.
Mummy, mummy, ẹ sọ̀rọ̀ pé mi ṣe nǹkan fún ọ. Mummy sùn ni.
Màmí ti kú.
Mummy ṣe máa.
Jídé.
Mummy, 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 mummy,
Yẹ. Mo kú ọ. Yẹ. Ta ló fẹ́ gbé? Mo dára.
Mi ṣe kókó fún ọ. Ẹ kò lè sọ bí ṣẹlẹ̀.
Ah, wúrà àlá burúkú lélẹ̀. Jídé, gé irun orí mi. Kí ló fẹ́ fi irun orí mi ṣe? Ah, àlá burúkú ò gbọ́dọ̀ ṣẹ mọ́ mi lọ. Jésù. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ayérayé nínú mi. Olúwa ṣàánú mi, àlá burúkú, ohun burúkú kó má ṣiṣẹ́ mọ́ mi.
Ọkọ mi, bí mo máa ṣe lálàá yẹn nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá, ṣé ò farapamọ́ tèmi níyà? Ọlọ́run máa ṣeun tó jẹ́ kí n tètè mọ ojú àṣírí. Ẹ́ ó fojú oníṣẹ́ bí hàn kíákíá fún mi.
Aláìyẹ kí ni ládùúgbò mo ṣe nífẹ̀ẹ́ Jídé tó. Èmi náà máa lálàyé pé Jídé fi poison sínú oúnjẹ tó pípẹ́ fún mi àti màmí tó fẹ́ fi pa wá dànù. Màmí, tó túmọ̀ sí wípé Jídé fẹ́ pa èmi àti yín. Jídé ní èrò burúkú lọ́kàn sí wa nínú ilé yìí. Ah, ó ti yé mi. Ẹ wo, ẹ rọra fi Jídé lẹ̀ o, kò sí wàhálà. Á gbádùn èmi náà nínú ilé yìí. Màmí máa fi Jídé lákàlàkà nínú ilé yìí. Máa jẹ́ kí ilé kó ní lára. Nǹkan kan tí màá ṣe pé tí ìgbà ti jáde, màá make sure wípé ẹ̀yà àti Jídé nìkan kọ́ ẹ̀dá wà lórí yìí. So that a lè máa ṣe lọ́wọ́ fún mi, lè ṣe kọ̀ọ̀kan fún mi.
Ah, o ṣé, o ṣé, ìyẹn ni kó bá mi ṣe. Ẹ kó má pa mí dànù, ọmọ kékeré ara mi nìyí o.
Ọmọ kékeré ni mí.
Ọ̀ọ́ mo dáyé náà.
Ó dà, mo ti gbọ́, Jídé ò lè ṣe kókó fún yín, fọkàn balẹ̀, kò lè pa yín. Ìyá ìlú ọlọ́pàá kò lè pa yín. Ṣe ti gbọ́, ẹ̀yin lẹ bí òun lè máa jèrè ọmọ yín. Lágbára Ọlọ́run, ẹ fọkàn balẹ̀. Láti ṣe bàbá láti ṣe ara. Irú wa òṣìwò nìyẹn? Wọ́n lè wọlé ẹni máa ṣe kó tí mo ṣe kíchìn.
Ìyá ti gbọ́n òwú ọmọ ẹ̀ ti rán. Ẹni bí ní ẹ̀dájọ́, ìyá ti gbọ́n òwú lẹ̀. Ìyá ti gbọ́n òun òwú, ọmọ ti rán o. Ẹ wá wo já mọ́rin wọn olówó. Ẹni akọ́nìkà tó ṣe, ó fẹ́ tinú rẹ̀ ṣe ni.
Kí ló ṣẹlẹ̀ ní ti Yorùbá
Ẹ wá wo já mọ́rin wọn.
Mi jẹun sọ̀tún, mi jẹun àárọ̀, mi tí jẹun dà sọ̀tún. Mo fún mo ṣe wá, òyì tí ń kọ́ mi lójú gan-an, nílẹ̀ tí ń ta mi.
Fọ́ torí pé ebi pa ilẹ̀ ṣe rán kalẹ̀ báyìí.
Àní mo ní ọ̀sán ló ti kàn mí. Ó ti ṣe pẹ́pẹ́.
Èmi fẹ́ rán yín iṣẹ́ tẹ́lẹ̀ bọ̀.
Ẹ máa rọ́jú lọ.
Náà ẹ máa wọ̀ náà ẹ ká mo ṣe pẹ̀lú ẹ̀. Ẹ̀yin ẹ lọ jẹun náà.
Sọ́wọ́ pọ̀ lọ́wọ́ yín náà.
Wọ́n tó kù lọ́wọ́ mi náà ni mo fẹ́ rán yín iṣẹ́ tẹ́lẹ̀ ni.
500 kúrò yín.
Wọ́n tó kù lọ́wọ́ mi náà.
Ẹ jẹ́ kí mi lọ tó mi pé kẹ́hìndé rẹ̀ tí ló ń
Ẹ lọ jẹun tó bá ti yó ẹ ti wọ́ọ̀kì. Ṣé ẹ lọ jẹun náà?
Sọ́wọ́ kan lọ́wọ́ yín.
Rárá, wọ́n fún àná mi mọ̀ fún yín.
Ẹ jẹ́ wá fún mi.
Ó tẹ̀ lọ jẹun náà, èyí lẹ lọ́dún mọ́lẹ̀ tẹ́ sọ pé ebi ń pa yín, òun kọ́ yín ẹ̀ dáradára.
Ẹ bẹ̀rẹ̀ sá.
Ẹ surprise me. Wọ́n sọ pé ebi ń pa àwọn ẹ̀dẹ̀ fún 500 àtúkù lọ́wọ́ yín. Ẹ fi tara yín lẹ̀, ẹ̀dẹ̀ gbọ́ tẹ̀lé lẹ́ni.
Wọ́n lè wá àfẹ́jẹ́ rí wa.
Ẹ má wọlé. Ìbá lẹ́gbẹ̀ẹ́ bẹ̀rẹ̀ mọ̀ owó yìí.
Wọ́n náà bá wọn fà lọ́wọ́ tó ẹ̀ka lè gbé. Bá a tó ṣe wọ́n lọ́wọ́ yìí fẹ́ fún 500. Ẹ bá kí n ná díẹ̀ bẹ́ẹ̀.
Ẹ mọ tó ṣẹlẹ̀. Ẹ ní sùúrù, ẹ ṣe kàn fún yín.
Ẹ wọ má wọ̀rí, ẹ ṣe
Ẹ farabalẹ̀. Ẹ wò, ẹ gbà. Ẹ gbà lọ́wọ́ mi. Fún oore tẹ́ ẹ ṣe fún wọn ló jẹ́ kí n fún yín. Ẹ kàn tí mo rí ṣe. Èmi àti yín máa rí àríta.
Ẹ sọ́kẹ́ ní dání. Ẹjọ́ sá, ẹjọ́, ẹjọ́ sá, ẹjọ́ báyìí lọ, báyìí lọ, báyìí lọ.
Tẹ́ ń wọ̀ mí.
Sorry, ṣe rí, torí pé mi àti ìjọ close ló wá jẹ́ jẹ́wọ́. Mo sùn, kò yẹ kí n sùn bí iṣẹ́ bọ̀ tó mo sùn, mo pórí lé kíní, mo kàn sùn ni, mo bá lálàá. Bẹ́ẹ̀ ṣe ṣe ní kẹ́ máa ṣe o.
Kí wàá ní ó kàn mí pẹ̀lú?
Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o.
Àmín.
Ebi ń pa mí, mò ń lọ́nu mọ́lẹ̀. Ẹ dẹ̀ wá bá mi fẹ́ràn mi iṣẹ́. Mo wá lébi ń pa mí, 500 tó kù lọ́wọ́ yín, ẹ dẹ̀ fún mi. Ẹ dẹ̀ ká dẹ̀ fún yín ní 50,000. Dájúdájú ẹ ṣì máa ga, ẹ ṣì máa ga.
Ẹ kọ́ ẹ fẹ́ sọ náà nìyẹn.
Ẹ.
Okay, no problem. Ẹ sọ.
Alpha.
Mo wà okay.
Ẹ bá wa. Ṣùgbọ́n ẹ fún mi nínú 50,000 yẹn, ìyẹn lásán bí mi nínú. Ẹ fún mi ní kankan nú ẹ dẹ̀ gbogbo 50,000 ẹ dẹ̀ gbé lọ.
Jídé, jọ, nǹkan tó bá fẹ́ sọ, á dáa kó tètè bá mi sọ kíákíá because bí mo ṣe wà, ó ti rẹ̀ mí. Lẹ́yìn kí n bọ́ sínú bathroom, kí n shower, kí n dẹ̀ sùn. Nǹkan tó kù ní, please.
Okay. Mo promise pé mi ní take much of your time. Ṣé you understand? So mo kàn máa sọ nǹkan tí fẹ́ sọ náà. Ẹ̀ẹ́dẹ̀ nǹkan tí fẹ́ sọ náà ò pọ̀ náà. Mo kàn rò ní pé ó dàbí pé ẹlẹ́dàá mi ò ṣiṣẹ́ oṣù. Because mo kí mo yẹn ń lọ bí mo yẹn ń bọ̀ lórí ọ̀rọ̀ ṣe oṣù yìí, àwọn nǹkan tí mò ń bá lọ́dọ̀ wọn ò dáa. So tí mo tún wá lọ last yìí ló jẹ́ kí inú bí mi bí pé what's going on? Ah, lọ́dọ̀ kọ́ ni kí n ṣe sí oṣù náà. Tí mo ṣe wá ń try láti rọ ẹyọ kan pẹ̀lú méjì ni mo rántí pé, ah, ṣé Bíṣọ́lá ti sọ fún mi pé òun fẹ́ yá mi lówó kan láti fi ṣe business, you understand? So òun ni mo ní kí n sọ fún ẹ pé owó yẹn mo ti ní ìdẹ̀ ń sìn, ṣé you get? So jẹ́ n bẹ̀rẹ̀ láti ibì kan, jẹ́ n ṣe nǹkan míì jàre. So owó yẹn ni mo fẹ́ sọ.
Owó?
Yes.
Jídé.
Yes, babe.
Ká ní o tètè sọ fún mi tẹ́lẹ̀ ní tí ò ń ṣe ní ló ṣe ń sọ, mo bá ní ó máa work. But bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yẹn, èmi ní kò mi ò lówó kankan lọ́wọ́, mo ti broke. Yes, because gbogbo àwọn owó tí mo ní, mo ti kó sórí àwọn business kankan. Do you get? Mo ṣe get ilẹ̀ kan fún màmí ni. Mi ò rántí láti sọ fún ẹ. Immediately mo dẹ̀ get ilẹ̀ yẹn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. So ibẹ̀ ni mo dáwọ́ sí. Then àwọn ọjà mi kan ń bọ̀ lórí omi. Mo ṣe sanwó tó máa fi clear tó bá dé ni. So now I'm broke. Mi ò lówó kankan lọ́wọ́ rárá. But Jídé, ìwọ náà wo nǹkan tó ń ṣẹlẹ̀ sẹ́yìn sí. Ìgbà wo ni mo ti ń fi owó lọ ẹ̀ pé kò gba owó, kò bẹ̀rẹ̀ business from somewhere? Kò start from somewhere. Tó nínú owó ní ìdánwò kí n má worry, kí n jẹ́ kó wá ṣe. Look at it now. Tó ẹ kó ti gba owó yẹn, Jídé, ó máa mọ̀ nǹkan tó wọ̀ ẹ́ ti máa dà fún ẹ. Ṣé bí mo ṣe wà yẹn, mo ń bínú sí ẹ gan. Inú ẹ̀ ń bí mi gan, inú mi ò dùn sí ẹ rárá. Because tójú ò bá tiẹ̀, ojú ń ti ara lé ẹ. I'm tired of you. I am tired. Eh?
Èmi fúnra mi náà mọ̀ pé ó change inú ilé. Mo mọ̀ pé náà dùn sí mi because mo mọ̀ pé kò ń ṣe bó ṣe máa ń ṣe ló ṣe ń ṣe inú ilé. But mo promise pé mo máa change. Ìyẹn ló jẹ́ kí mi náà kàn ọ̀rọ̀ náà pé jẹ́ kí n ṣe nǹkan míì náà. Do you understand? Gbogbo help tó bá lè ṣe, try láti ṣe fún mi. Wọ́n náà ṣá mọ̀ pé kò ń ṣe bí mo ṣe rí tẹ́lẹ̀ ni. Eh?
Lóòótọ́, kò ń ṣe bó ṣe rí tẹ́lẹ̀ lélẹ̀. Àmọ́ jẹ́ ká gbàgbé bó ṣe rí tẹ́lẹ̀. Bó ṣe fẹ́ rí ìsinsìn gangan ló wà very important. Jídé, ohun gangan ló wà very important. Mi ò bínú sí ẹ mọ́. O ò ní láti bẹ̀ mí. She's understand. But ọkùnrin ní ẹ̀mẹ́ jẹ́ láti wá nǹkan mi láti ṣe. Ah, kò stop bó ṣe máa ń rìn gbèrègbèrè káàkiri. Àwọn èèyàn ń wú ẹ láwò sunkún, ń wú ẹ láwò rẹ́rìn. Ojú ń tì mí náà tójú ò bá tì ẹ́. Please, try láti dúró nulẹ̀. Má jáde lọ sí anywhere mọ́. Dìgbà tí máa tó rí owó tí máa fún ẹ. Ṣé o ti gbọ́ mi?
Kò ṣe pé mi náà kàn rìn káàkiri, iṣẹ́ ni mo máa ń wà lọ. But as it is now, pẹ̀lú nǹkan tó sọ yìí, mo máa dúró sínú ilé tí ta fi máa sọ gbogbo nǹkan tá a fẹ́ sọ.
Better.
Má bínú pé mò ń dojú tì ẹ́. I know. I'm sorry.
Mo ti gbọ́.
Thank you.
Ṣé mo lè máa lọ?
Lọ síbò?
Yeah, because I told you earlier pé mo fẹ́ shower kí n dẹ̀ lè sùn.
Ṣé fọkàn máa wẹ̀ náà ni wàá dẹ̀ máa bọ̀ lórí bed padà bí bó ló fẹ́ lọ sùn?
Jídé, good night.
Ẹ bọ̀ lọ, ẹ bọ̀ lọ ń lọ.
Mo fẹ́ ṣáwà.
Ọmọ wáyé tó ṣe wá ń ṣe good night bá ṣe jọ mọ́.
Ọmọ ẹ̀ ti rán ẹni bí ní ìlàjọ, ìyá ti gbọ́n òwúlẹ̀. Ìyá ti gbọ́n òun o, ọmọ ti rán o. Ẹ wá wo já mọ́rin wọn olówó. Ẹni akọ́nìkà ní ṣe, ó fẹ́ tinú rẹ̀ ṣe ni o. Ẹ wá wo já mọ́rin wọn olówó. Àti kọ́
Ìyàwó yìí ni o.
Jídé.
Má yé. Àwọn èlò jábọ́ lọ́wọ́ mi, ó ti bá mi lẹ́sẹ̀ gan.
Jídé. Òfò àwo. Òfò àwo.
Mummy, ó ṣèṣì jábọ́ lọ́wọ́ mi ló
Bẹ́ẹ̀ sọ̀hún, abólórí burúkú ni ẹni. Àpà arúgún. Kó o fọ àwo tí mo fi jẹun, o tún fọ́ tì àtìgbà tó fọ́. Ẹjọ́ ẹ̀kọ́ ńgbà tó o ṣiṣẹ́ owó rí, o mọ̀ bọ́ ṣe ń ṣiṣẹ́ owó.
Ẹgbọ́n nǹkan tí mò ń sọ sí bó ṣe pé mo mọ̀.
Kí ni mo sọ? Kí ló ń sọ? Kí ni nǹkan tó ní lẹ́nu tó fẹ́ sọ? Ṣé o mọ iye tí wọ́n ra àwo yìí? Dẹ́bi lóhùn. Ńgbà tó o ṣiṣẹ́ owó, o mọ̀ bọ́ ṣe ń náwó. Olórí burúkú olòṣì arúgún. Wọ́n rán ẹ wá ní àbí? Ìránṣẹ́ ìṣù ni ẹ. Wọ́n rán ẹ wá pé kó wá bá ti Ṣọlá jẹ́. Mi ì dẹ̀ ní gbà fún ẹ. Mi ì ní gbà fún ẹ. Olòṣì. Ṣàkúrò bẹ́ẹ̀ o. Ọdún 3 ọjọ́ 3 ló fi ní jẹun nínú ilé. Ojú ọ̀rọ̀ lárí ẹranko.
Àjọkẹ́.
Kí ni mo gbọ́ tó sọ yẹn?
Ó gbọ́ mi, etí ò dùn ẹ́.
Ó la orúkọ mọ́ mi lórí.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ.
Àjọkẹ́, o ti ń sún mi o. Tó o bá sún mi kan ògiri tí mo bá yíjú padà sí ẹ, o máa kábàámọ̀ ọjọ́ tán bí ẹ.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Jídé.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́ mi dáadáa.
Kí ló fẹ́ ṣe fún mi náà?
Ò ń béèrè tí màá ṣe.
Kí ni ìwọ fẹ́ ṣe fún mi?
Màá ṣe mẹ́wàá fún ẹ. Babájídé, má jẹ́ kí n ṣòro ẹ.
Àṣepamọ́ ló wá ọ̀rẹ́ mi ò, kò sóhun tá a ṣe lábẹ́ ọ̀run tó gbé, kò sóhun tó gbé lábẹ́ ọ̀run. Ìwà ò ní fún ni wálẹ̀.
Tó wà ní ìjọba yẹn. Ẹ jẹun àrọ́, kí ló dé?
Mo mọ̀ pé ẹ̀rọ mi ò sí nínú ilé, so mi ò dẹ̀ fẹ́ kí mummy sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé àwọn fẹ́ jẹun rí nínú kitchen. Àwọn kan máa sọ̀rọ̀, àwọn kan máa sọ̀rọ̀.
Ṣé fẹ́ gbọ́? Ebi ń pa yín látàárọ̀, ẹ tó dúró báyìí. Tó bá jẹ́ èmi ní ebi ń pa, orí àti máa fọ́ mi, òtútù àti máa mú mi, màá ti malaria, màá ti ní typhoid, màá ti ní kí kò sí tí ò ní ti ṣe mí.
Ebi máa pa yín débi tẹ́ máa ní typhoid. Ṣé typhoid máa ń ṣèyàn tó bá pààyàn?
Ó kólẹ̀ ní àgbẹ̀ ebi olóṣokùn ẹ̀mí èèyàn rò. Tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ ṣe wá sí tẹ́ bá mú omi díẹ̀, ẹ̀rí kan tó máa wálẹ̀.
Yeah, mú mi, wọ́n ti mú mi.
Kẹ wá oúnjẹ tó solid kékeré kan fi lé, ẹ̀rí kojú yín máa wálẹ̀. Ṣẹ́kẹ̀tì ẹ̀ tí yóò bá jẹun ẹ̀mí àbọ̀. Ẹ máa ń wò kankan ni.
Nígbà tó fẹ́ ṣe máa dúró kó dé náà ni.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ kí n jáde kí n bá wò bóyá màá bá yín ní dùndùn tàbí búrẹ́dì rà.
Mo fi bẹ́ẹ̀ láì dùndún yẹn jàre.
Búrẹ́dì nǹkan.
Ó máa yẹn ò lè ti dé.
Ó ti dé.
Ẹ́?
Á ti dé. Mo mọ táìmù tó ń dé.
Ok, ẹni tó bá jẹ́ kó máa ti dé bá mi rà ńgbà yẹn.
Very good.
Ẹ bá mi rà á.
Mo ti gbọ́.
Ẹ like owó.
Ẹ gbé sọ̀rọ̀ lọ́wọ́ mi ní àgbẹ̀ yóò ṣáà àgbẹ̀ yóò ṣáà mélòó ni kí n rà?
Ẹ rẹ ẹ̀kan fún mi, kẹ́ rẹ ẹ̀kan fúnra yín.
Pé kí mi náà jẹ kan.
Yes na.
Mi wà lè jẹ búrẹ́dì láìsí bọ́tà ni.
Ẹ ra àwọn kékeré, àwọn kékèké yẹn náà.
Ok, ó jẹ búrẹ́dì 200, bọ́tà ₦50.
Ẹ so ẹ dẹ̀ rẹ ẹ̀kan fún mi, so that's 450.
450.
Ẹ kó change wa.
Soft drink kọ́ sà?
Ẹ má bẹ̀ mi rà, máa mú nulẹ̀.
Ẹ̀pà ńkọ́?
Mi fẹ́.
Mo fẹ́ pa búrẹ́dì kó jẹ́ 500 ní
Ẹ mi rọ, ẹ má rà ju bread àti butter ìyẹn pátágbára mi gbé fún yín ní ẹ̀kẹ́ lè kó change wa. Ọkùnrin láti fi ẹ má pẹ́. Ẹ má fàṣọ yẹn sí. Ẹ lè fàṣọ sí bí ọ má dà má sọ̀rọ̀. Ẹ má pẹ́.
Ìwà ò ní fún ni wálẹ̀. Owó gbòǹgbò ẹ̀ṣẹ̀ ni. Jáwọn ni wọn, jáwọn ni wọn, ìyá olówó.
Captain!
Ẹwà ọjà jáwọn.
Captain!
Kò máa sí àrà.
Ah, ń bọ́lá ṣí eré ẹ lọ.
Mo ní kó sáré bá mi gẹ̀ẹ́tì kọ́ bẹ́ẹ̀.
Ìwọ ló ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìwọ láyà.
Ò rán òṣìṣẹ́ tí ọmọ tèmi ń san owó oṣù ẹ̀, ó rán jáde nínú ọgbà ẹ̀ láì jẹ́ kí n mọ̀. You have the effrontery láti rán òṣìṣẹ́ mi níṣẹ́ láì sọ fún mi. Ṣé o mọ̀ pé ò ń ṣi èrè? Bẹ́ẹ̀ ni, orí ẹ̀ ò pé rárá. Òpònú sẹ́ ẹ̀, mo dẹ̀ máa ń sọ, mo ní o ò rí ìyàtọ̀ ẹ̀.
Mummy, kí ló le tó lè yìí
Àbórí ẹ̀ burú ni, èmi náà. Kí ló dé sọ̀rọ̀ ẹ̀ wò? Mo rò pé orí ẹ̀ burú. Ó ṣí èrè ni, orí ẹ̀ ò pé ni.
Mummy, ẹ gbá mi.
Màá tún gbá ẹ 100 times tí màá tún gbọ́ kó lẹ́nu ẹ. Ìwọ idiot. Mo ti máa sọ fẹ́, mo ló ò ní ìyà, ó ò rí ìyàtọ̀ ẹ̀. Gbogbo ilé ìjọ ẹ lójú àbí? Olè ọ̀lẹ, alápá má ṣiṣẹ́. Ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń pèrè lọ́nà ọlá níyọnu. Ìwọ fẹ́ máa rán ṣiṣẹ́ iṣẹ́. Ó gbọ́dọ̀ lọ dá lè ṣe tiẹ̀ sílẹ̀ kó dẹ̀ máa rán staff ẹ níṣẹ́ bó bá ṣe wù ẹ́. Ah, ẹni tó ọmọ mi ń sanwó oṣù fún. Wọ́n bí. Ìtí kúrò lórí ìdúró òkúrò àbí. Mo sì ń sọ̀rọ̀, wá pẹ̀yìn sí mi olú lọ. Wọ́n bẹ̀ ẹ́ o, wọ́n bẹ̀ lẹ́bẹ̀ẹ́ yà. Oníranù, aláìlójútì. Ní máa ṣe, ó ṣe bí èèyàn. Kúrò wájú mi.
Ẹ̀yin náà lẹ ní kí n má kúrò níwájú yín náà.
Mo dẹ̀ ti sọ bẹ́ẹ̀ nísìn. Mo ti ní kó kúrò níwájú mi nísìn, èmi náà mo sọ bẹ́ẹ̀. Onírànṣẹ́, padà wá ń bí. Ìwọ fúnra rẹ lọ dúró sí ẹnu géètì yẹn títí tí idiot yẹn fi máa dé. Tó bá dẹ̀ ti dé, ẹ̀yin méjèèjì ẹ kóra yín wá bá mi nínú ilé. Ẹ jọ máa jẹ sọ́nà bàbí tìyà lé mi.
A ní kí ni reason tó ṣe tí padà síbi iṣẹ́ ìgbà tára mummy ti yá?
Sir.
Kí ni ìtumọ̀ ẹ tó kàn ń ṣe sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ èwo ni ẹ?
Ẹ wo bàbá mi.
Ah, mummy.
Ọ̀gá ẹ̀ ló ní kó má wá síbi iṣẹ́ mọ́. Wọ́n láwọn ti gbẹ lòmíì.
Àwọn náà sọ pé kó má wà mọ́. Okay. No problem. Ẹ ń bọ̀, ẹ bá mi sọ fún ẹni mo ní kó forward account number sí mi. Ẹ sọ̀rọ̀ èmi náà lè ṣe change sí.
Ó dáa, kò burú. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kò má mi, kí ló dé tẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn?
Kí ni dé tí wọn náà sọ fọ́kọ ọ̀gá ẹ̀ pọ́gà ẹ̀ ti lé ẹnbi iṣẹ́, ó ní o má wà mọ́, ohun ti gbẹ lòmíì. Ó dáa, wo, ó ní kó send account ẹ̀.
Mo ti gbọ́ ńgbà tó ń sọ, màá send ẹ̀.
Kí ni reason tó yẹn ń parọ́ fún mi? So, èmi lọmọ ọ̀dọ́ ń sìn nulẹ̀. Captain.
Mi ì lè dúró dẹni yẹn mọ́ o, mo sorry gan. Ṣé o mọ yàrá mo fi dúró bí báyìí ni? Ẹ náà ìgbà tó mọ̀ pé ní o tí ready fún meeting, ó bá má jẹ́ kí wọ́n á dúró sí báyìí náà. Ṣé mi ní nǹkan mi tí mo fẹ́ ṣe ni? I have a lot to do. Ẹ wo, kò sí nǹkan tí mo lè sọ. Bóyá ká book appointment ìjọ mi because èmi ò lè dúró mọ́ báyìí, I'm sorry. Mo ti ń lọ already.
Yes, ma. Ẹ má bínú ma o. Mo wà ń bẹ̀bà tẹ̀ ní ẹ̀kọ́ kan lẹ́ẹ̀kan ìyá tí wọ́n mi sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n, gba tí mo bá màmí sọ̀rọ̀. Bó ṣe rí náà nìyẹn. Wọ́n gbá ọkọ mi létí. Ọkọ mi ṣẹ̀ ni wọ́n dẹ̀ bá wí. Mi ò dẹ̀ rò pé ẹ̀ṣẹ̀ wà nù yẹn.
Yes ma.
Yes.
Nǹkan tó ń ṣe yẹn ò dáa o. Ọjọ́ ọ̀la tí yín ló fẹ́ bàjẹ́. Ọkọ tẹjọ máa gbé pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Wọ́n á fẹ́ yẹ àga àjòkó mọ́ yín dì.
Màámi fẹ́ bà ọjọ́ ọ̀la tèmi jẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
How come? Ah, no, pastor, ìyẹn ò lè possible. Màmá tó bí mi lọ́mọ, tó nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí ojú ẹ̀, ló máa wá bà ọjọ́ ọ̀la mi jẹ́. Ẹ láyé, kò lè possible. Ẹ wo, ẹ jọ̀ọ́, tẹ bá ní kọ́mí tẹ fẹ́ sọ, ẹ lè sọ. Tẹ bá ní, please leave.
Nǹkan tí mò ń sọ fún yín, ẹ rò dáadáa o.
Kò sí nǹkan tí mo fẹ́ rò, mo ní kẹ́ kúrò wájú mi. Ah, ẹ jọ̀ọ́, ẹ mọ̀kọ́ tẹ̀ ẹ fẹ́ dẹ̀rẹ̀ àti màmí rú ni. Ẹ get away jàre, ẹ gbàgbé ẹ. Please get away.
Ẹ má bínú mà.
Ẹ wo mọ̀ ṣe rí náà. Ṣé pásítọ̀ gidi kan máa múra báyìí? Kí náà ń sọ yìí? Wọ́n kó sí slippers wọn láwọn ń ṣe pásítọ̀ òṣìkiri. Irọ́ o. Ṣé Kò tí pásítọ̀ yìí sọ, ṣé kò ń ṣe òótọ́ ọ̀rọ̀ ní ṣá? Hey. Ok, jẹ́ n pè màmí náà.
Hello, Ṣọlá.
Hello, màmí. Mo ṣì wà ń bẹ́ẹ̀, mo ṣe fẹ́ máa bọ̀ nílé ìsìn náà ni. Mo ti ṣetán bẹ́ẹ̀ ni mà. Bọ̀ màmí, bí mo ṣe fẹ́ wọlé sínú mọ́tò ń sìn, nǹkan kan ṣẹlẹ̀ ni, so ọ̀rọ̀ yẹn wá lágbára díẹ̀. Pásítọ̀ kan ló wá bá mi. Wọ́n wá ní pé bá ṣe ń maltreat Jídé, wọ́n ní kò dáa tó. Pé ọjọ́ ọ̀la mi ni mò ń bàjẹ́ díẹ̀díẹ̀. Bó ṣe sọ̀rọ̀ yẹn, ẹ̀rù wá bà mí ni mo ṣe ní pé kí n kọ́kọ́ pè yín ná. Torí ẹ̀ mo ṣe wá wò pé bóyá kẹ́ jẹ́ ká dá Jídé padà sí main building, kó kúrò níbi kí o tó wà yẹn, màmí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀yìn kẹ́ bá mi dáríjì. Kójọ́ ọ̀la ẹ má bàa bàjẹ́ ni o. Nǹkan tó ń ṣe mí gangan nìyẹn o.
Ah, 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 wo wo wo, má tiẹ̀ ronú lọ bẹ̀yẹn rárá rárá rárá. Dá padà sí main building fún kínni? Ẹ wo Ṣọlá, hey, má má gbàgbé ní tí mo sọ fún ẹ. Èyí tí wọ́n sọ fẹ́mi tèmi ṣàlàyé fún ẹ yẹn, ó ní kí wọ́n mú gbọ́ o. Ẹ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ète ni o. Ète ọmọ Jídé yẹn ni o. Ó ṣe wá jẹ́bi tó dúró sí yẹn gangan ni pásítọ̀ wa báyìí. Wá ti mọ̀ pé wọ́n plan ẹ̀ ni, òun àti pásítọ̀ yẹn jọ plan ẹ̀ fún ẹ ni. Má dáhùn o. Jẹ́ kí Jídé wà níbi tó wà yẹn jẹ́ẹ́jẹ́. Àsọtẹ́lẹ̀ yìí tí wọ́n sọ fẹ́mi òní kò jẹ́ ká mú gbọ́ o.
Ẹ̀mí nẹ̀. Set up kẹ̀. So mọ́mí, ẹ̀mí pé Jídé set pásítọ̀ yẹn sí mi ni. Ah, mo dárùn. Kò sí wàhálà màmí, mo ti gbọ́. Èmi náà wò náà, mo wò náà pé pásítọ̀ òṣì wo ló múra báyìí. Àwọn pásítọ̀ gidi ò kì í múra bó ṣe múra yẹn. Kò sí wàhálà, àṣírí wọn ti tú náà nìyẹn. Àṣírí Jídé ò lè bò láéláé. Ẹ má wọlé, màá bá yín lè sìn, màá fún yín gist tó kù. Ṣẹ gbọ́ mà?
Má pẹ́.
Ìyá ti gbọ́n òwúlẹ̀. Ìyá ti gbọ́n òun.
Ọmọ Jídé yìí.
Ọmọ ti rán o.
Ó ṣàmì ní by all means ó fẹ́ bá tọmọ mi jẹ́ àbí? Èmi náà dẹ̀ nígbà. Olójú òní lajú ẹ̀ sílẹ̀ kò ní kí tàlùbọ̀ kó wọ̀.
Ó fẹ́ tinú rẹ̀ ṣe ni o.
Mi nígbà.
Jídé, èmi ló ń tọ́ láti set ẹ̀ up pẹ̀lú àbí? Wàhálà irọ́ ló pa. Àṣírí ẹ̀ ò lè bò lọ́wọ́ mi.
Àti kọ́ nínú ìwé mímọ́.
Bíkú yẹn ló máa kú sí.
Ọkọ ló lórí aya, aya ẹ̀ tẹríba, aya ní tẹríba.
Ọkọ mi, bá ṣe máa ṣe gan-an nìyẹn. Tí wọ́n bá ti ṣàlàyé fún un, á bẹ̀rẹ̀ sí mẹ́rù ẹ̀ jáde ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Torí mi ò ní fẹ́ kó dàbẹ́ ní pé ìwọ ló fọwọ́ ara ẹ̀ lè jáde.
Ẹ mo understand yín ma. Àmọ́ ṣé gbogbo àwọn plans tí ẹ sọ sílẹ̀, ṣé ó máa work ṣá?
Kí ló dé tí ò ní work? Ìwọ ṣáà ṣàlàyé fún un. Ah, ta ló bí? Ó gbọ́dọ̀ gbọ́ sí ẹ lẹ́nu ni.
Ẹ̀yin ò ṣe pé mo máa sọ fún un. Mo ṣáà ìgbìmọ̀ sórí, màá sọ nǹkan tí mo fẹ́ fún un.
Ẹ kúlẹ̀ mọ̀.
Jídé. Ìjọba, èmi àti mọ́mí fẹ́ rí ẹ. Wọ́n tí ẹ̀mí lọ́rọ̀ bá sọ ṣe. Jídé. Jídé. Ó ní àwọn nǹkan tó ṣẹlẹ̀. So wọ́n wá jíṣẹ́ fún mi pé mo ní láti gbàwẹ̀ àtàdúrà fún gbà díẹ̀. Ṣó yẹ kí àdúrà mi lè gbà ṣá. But wọ́n sọ fún mi pé tí n bá fẹ́ gbàwẹ̀ àtàdúrà yẹn, èmi nìkan ṣoṣo ní kí n wà nínú bedroom. So máa jọ máa ní láti yẹra fún mi bẹ́ẹ̀ fúngbà díẹ̀ náà.
Oh, ìyẹn ò ṣe problem now. Ọ̀rọ̀ àwẹ̀ ló fẹ́ sọ, so ó dẹ̀ wá take it serious bẹ́ẹ̀ ni kò fẹ́ sọ nǹkan tó important. Èmi máa wá sàlẹ̀, tó bá dẹ̀ ti pray tán, mo máa join lókè sọ̀rọ̀
O ò mọ Ọlọ́run ni. O ò tiẹ̀ ní respect fọlọ́run ọba tó dá ẹ rárá. Anyway, nígbà tó tiẹ̀ ní respect fẹ́yìn, báwo ló ṣe fẹ́ respect Ọlọ́run ọba? Wọ́n ní kéèyàn gbàdúrà sọ́lọ́run ọba, kó o dẹ̀ yẹra fún kó fi gbàdúrà àtàwẹ̀ tó fẹ́ gbà tán. Oníwà bọ́ sísàlẹ̀, ìsàlẹ̀ kọ́, ìsàlẹ̀ ni.
Ẹ wọ́n jẹ́ ìṣàlàyé fún dáadáa jù. Jídé, sórí kò ń ṣe wípé ó máa dúró nílé. Gbogbo nǹkan tí mo fẹ́ ṣe pátápátá kò gbà ẹ́ láyè kó dúró nínú ilé, pàápàá jùlọ nínú ibi táwa ẹ̀ kọ̀ọ̀kan kò lè dúró mbẹ̀. Ṣó ti yẹ? Mo ti bẹ arrange BQ, ó máa kó gbé rẹ̀ lọ síbẹ̀ lọ́dọ̀ captain, ìwà tí ẹjọ́ wà bẹ́ẹ̀ ẹlẹ́jọ́ máa sọ. Ṣó ti yẹ? Nǹkan tó fẹ́ ṣe náà pẹ́, just ó dà pé wọ́n ní 1.5 years. 2 years. Ẹ̀ máa mi ní 2 years. Ó ní mo fi ṣe prayer yẹn. Tó bá dẹ̀ ti ṣe tán, bá dẹ̀ máa padà bọ̀ nínú room ojú yẹn lọ.
So, 2 years wọ́n sọ pé wọ́n máa fi gbàwẹ̀ àtàdúrà nílé. Ọmọ mi ni pásítọ̀ yẹn jíṣẹ́ fún.
Ẹni tí wọ́n tiẹ̀ sọ fún nínú wa kọ́ ló matter. N tó matter ni wípé ó máa ṣe àdúrà àtàwẹ̀ for that 2 years, ó dẹ̀ ní láti move out. Kò jù bẹ́ẹ̀ lọ. Ìgbà mélòó ni ọdún 2 fi máa pẹ́? Ibi tá a dé kò náà ni ọdún 2 ti pẹ́. Ṣebí ọkùnrin ní ẹ̀ náà, ẹlẹ́ran ara ni ẹ́. Tí tára ẹ bá lọ ń dìde, kó wá lọ bá àwẹ̀ àtàdúrà tọmọ ọlọ́mọ ń fẹ́ gbà, kó wá lọ bàjẹ́, àbí nǹkan tó gbé síbẹ̀ kò ní máa le ní.
Ah, mami, ó le gan-an. Ah, ó le gan-an.
Ok, màá move ẹrù mi.
Ẹ ti lọ kó kíákíá.
Mo dẹ̀ mo fẹ́ rí ẹ tó bá ti ṣe.
Ẹ mo lè rí ẹ ní BQ.
Ọbẹ̀ tà.
Páàkì gbẹ̀rẹ̀ máa bá ẹ ní BQ.
Gbogbo tẹ bá fẹ́ sọ, lọ máa sọ ní ọ̀dọ̀ captain, ẹ lọ máa sọ ń bẹ̀.
Màá sọ ń bẹ̀. Tó bá ti dé inú room, wọnú bathroom, àwọn dìísẹ́ wà bẹ́ẹ̀ kó lè rántí páàkì gbogbo ẹ̀.
Àti sponge case, everything. Ṣó ti lọ?
Ṣé o ti gbọ́? Má gbàgbé. Mami, ó work out.
Ta ló bí tí ò ní gbọ́?
Ṣe rí bó ti wá dábàá ibi tó máa wà ní títí tó máa bínú kẹrù ẹ̀ jáde tó máa pa.
Ló bá tán la bá bọ́ náà.
Oh.
Jídé, ọjọ́ mélòó wà ní ìyàwó ẹ fi sọ wípé òun fẹ́ fi ṣe fasting and prayer tó fẹ́ ṣe yẹn?
Ọdún 2.
Ọdún 2, 2 years.
Yes, no.
I don't mean, bóyá èmi ni mi ò get ara mi. Tí n bá gbọ́ àlàyé yẹn dáadáa, òun jẹ́ kó yé mi wípé ó túmọ̀ sí wípé o máa fi ọdún 2 kúrò ní main building, wàá fi wà ní BQ.
Yes. Nǹkan tá a jọ agree sí nìyẹn.
Ah, stop ẹ jàre. Ah, ó dẹ̀ ń ṣe bọ́mọ kékeré jára ẹ̀ náà. Kí ni ìtumọ̀ ohun tó ń ṣẹlẹ̀ yìí náà? Ṣé n tó ń sọ kò yí ẹ ni?
Kò yé mi bí ti báwo.
Ṣé ìwọ ò mọ̀ wípé tí onílé bá ń sọ fún àlejò wípé ìdá ìyá àná àti sùn, ní tí wọ́n ń gbìyànjú àti sọ fún àlejò ni wípé kó máa lọ? Ẹni táwọn pípọ̀ yẹn ń jẹ́ kó yí ẹ nísìnyí wípé kó kúrò nínú ilé àwọn, kó máa lọ. Ìwọ náà kúrò ń bẹ̀ náà pẹ̀lú gbogbo ẹ̀gbin ìwọ̀sí tó ti rí láti ọjọ́ yìí, tó tún wá dé level pé wọ́n ṣẹ̀ tún wá gbé ẹ kúrò ní main building, wọ́n gbé ẹ lọ sí boys quarter. What's the meaning of that? Kúrò ń bẹ̀ jáde, kó bínú kúrò nínú ilé wọn fún wọn. Irú rubbish wo nìyẹn? Ah!
Èmi ò lè kúrò. Mi ò lè kúrò. Tí n bá kúrò, bó ni mo fẹ́ lọ? Ó dà pé nǹkan tí mò ń sọ ò yẹ. Tí n bá kúrò, bó ni mo fẹ́ fi Ṣọlá sí? Ṣé màá fi Ṣọlá lẹ̀ sọ inú ilé yẹn ni? Mi lè fi ìyàwó mi lẹ̀. Tí n bá fi lẹ̀, nǹkan máa ṣe mí.
Jídé.
Fẹ́mi, ó gbọ́ mi.
Ṣé no, o ò lè kúrò nínú ilé yẹn?
Yes now, why ni mo máa fi ìyàwó mi lẹ̀? Kò sí nǹkan kan tó ṣe. Mi ò dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣe mí. Ìgbà mélòó lọ́dún 2 máa fi pé? Mi ò ń ṣe problem náà. Ọdún 2 máa tó pé.
Ó ti yé mi. Kí ló ní kán fún ẹ? Àsáré ti sọ̀rọ̀ wa tán.
Nǹkan tá a máa mú náà nìyẹn. Nǹkan tá a máa mú nìyẹn. But tó bá dẹ̀ jẹ́ pé yẹn máa disturb, ṣá fún mi change. Fún mi change. Ṣọlá.
Ẹni bí mi lájọ, ìyá ti gbọ́n òwú ọmọ ẹ̀ ti rán.
Àbí wọ́n kọ́ ni?
Ẹni bí mi lájọ, ìyá ti gbọ́n òwú lẹ̀. Ìyá ti gbọ́n òwú ọmọ ti rán o.
Àbí kí n sọ fún Ṣọlá ríyàn tí mo jẹ́ ni?
Ẹ wá wo já mọ́rin wọn olówó.
Oṣù kan.
Ẹni akọ́nìkà tó ṣe.
Ọdún kan.
Ó fẹ́ tinú rẹ̀
Babe, you are taking this too far. Àbí ká sọ pé wà nù mọ́mí ẹ̀ ló wà nù ẹ̀ ni.
Àti kọ́ ó nínú ìwé mímọ́. Ọkọ ló lórí aya, Aya ẹ̀ tẹríba.
Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe?
Bòjì lọ, ìyẹn ò sọ pọ́kọ rẹ̀ ò nílà. Ẹ jẹ́ máa fòye ló gbà láyé. Àgbọ̀n bí owó lè lówó lọ. Bó o bá mọ̀, ò mọ̀ tọ́ lọ́wọ́ bá. Òye ní ká máa fi ṣohun wọ́wọ́. Ó mo ń ké tó ìyàwó mo máa ń sọ o. Sùúrù la fi gbélé ọkọ ìyàwó lé. Ọ̀la ń bọ̀ àtúbọ̀tán ilé ló máa ju bóyá. Sùúrù la fi gbélé ọkọ ìyàwó lé.
Pè mí.
I'll never trade my love.
Hello, ọ̀rẹ́. Yeah, mo ti ń bọ̀, mo ṣe ń kúrò ní ìsinsìn náà ni. But mo fẹ́ sáré drop mami sí hospital. Tí n bá ti drop ọmọ, máa bọ̀ lọ́dọ̀ ẹ̀. Ah, okay. Má worry, má bá ẹ láìpẹ́, mi ò lè pẹ́ ẹ. All right. Ọ̀rẹ́ mi ni màmí. Ẹ wò, tí n bá ti drop ní hospital nsìn, mi ní lè padà wá gbé yín o. Tẹ́ bá ti ṣetán, ẹ kàn pè mí, màá sọ fún driver kó wá gbé yín bẹ̀. Ṣe bọ́.
Ẹ ó dà, ẹ ò jẹ́ àṣẹ báyìí. Ṣọba o mọ̀ pé ọ̀dọ̀ ìyá Tinúkẹ́ kò jìnnà sí hospital?
Yes.
Tí n bá ti ṣe tán lọ hospital, èmi á darí sọ́dọ̀ tí ẹ̀ máa máa ṣeré mi.
Ah, better. So tí n bá ti wá ń bọ̀, màá kàn pick yín up. That's better. Ẹ ṣé mà.
Ẹni bí ní làjọ.
The captain.
Salad hey!
Ẹlẹ́rẹ̀gbẹ́. Mo mọ̀ pé bó ṣe wà yẹn, wàá ti máa miss ìyàwó ẹ̀ báyìí o. Ṣẹ wà. Ọ ṣé o gbọ́? Èmi ni wàá máa sọ fún pé ò fẹ́ ṣẹ wà. Ọ̀dẹ̀ ló pè mí. Ó rò pé mi ò ríran. Torí pé mi ò kì í sọ̀rọ̀. Gbogbo bó ṣe máa bú oúnjẹ fún ẹ, tó máa kẹ́ran bíi mẹ́rin sí bá sísàlẹ̀, tó máa bú oúnjẹ lérò pé.
Àṣírí yín ti tú lẹ́nu, àṣírí yín tú.
Discretion wo ló ń lò? Ẹ́ ọ ẹ káàárọ̀. Àánú ẹ ṣe mí. Ó ṣàdẹ̀ sí lọ báyìí nísìn, àbí ọ̀tàn? Ṣí ọ.
Ọkọ ló lórí aya, aya ẹ̀ tẹríba.
Ó lóun fẹ́ rí mi.
Òjì lọ.
Ẹ̀bọ̀n Jídé, ṣòkè mọ́ ni. Mo sọ kíní fún mi, mo dẹ̀ jẹ́ kó yẹ pé kò sówó kankan lọ́wọ́ mi for now. Ah, mo sọ fún ẹ pé mo ṣe get ilẹ̀ kan fún màmí ni. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, so ibẹ̀ ni mò ń kówó mi sí for now. Mi ò lówó kankan lọ́wọ́, mo broke.
Bó ṣe bí kò má rí kankan tó máa yá mi nínú ẹ̀.
Tí bá ní màá fún
Etí ń dùn ẹ ni. Èèyàn sọ fún ẹ pé ó kò sówó lọ́wọ́ òun lọ́wọ́ tó ń wá yìí. Ẹ́ ó dẹ̀ tún tẹnu mọ́ kó lè fún ya ẹ ní kékeré, kó lè ya ẹ ní kékeré. Ó ṣàgbọ́n nǹkan tó lóun ṣe lọ́wọ́, project ńlá ni nàá, àbí kó lọ jalè nítorí tiẹ̀ ni? Mo bí ẹ lèrè ní ṣé kó lọ di armed robber nítorí pé ó fẹ́ fún ẹ lówó? Níranù aláìlójú.
Kí tún ni?
Kò sóúnjẹ kankan nulẹ̀ mọ́. Kò sóúnjẹ kankan lọ́dọ̀ mi.
Ẹ gbà mí. Ah! Ọmọ yìí ò lọ́pọlọ rárá o. Ó dá mi lójú pé o ò rí ìyàtọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé wọ́n tọ́ ẹ dáadáa ni, ó yẹ kó máa hùwà bí ọkùnrin ni. Ọkọ ìyàwó ló pe rẹ̀ tó o lè tọwọ́ bàpò báyìí kó o mú owó kó fi róúnjẹ sínú ilé fún ẹni tó pè ní anyway, òun tiẹ̀ lọ́kọ, ìwọ níyàwó. Èèyàn ní òṣòwò lọ́wọ́ òun, kò rówó fún ẹ, o tún béèrè oúnjẹ. Níbo ni kò ti rí yẹ fún ẹ? Ọláìlójútì wọ́n já lọ́jà ní. Ta lè bí ìlú pa bí ìṣe wò.
I'll never trade my love, trade my love with position. Ipò a máa pò ní nínú, gbòǹgbò ẹ̀ṣẹ̀ lówó. Ọlọ́run mọ bó ṣe ń pín ènìyàn ayé fúnra. A máa gbà lọ́wọ́ ẹni tí ó mọ̀ lò nígbà mìíràn. Owó kò ní.
Captain.
Morning, sir.
Owó níra kò sẹ́ni tó wò lè.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mo order fún oúnjẹ. So tán bá ti bá mi gbé dé, ẹ jọ̀ọ́ pé.
Ẹ rí wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń pọ́nìsì yín inú ilé ìtó respect mo ní fún òdìkù. Nígbà tí wọ́n gbé yín dé bíi gold, mo máa ń bẹ̀rẹ̀ fún yín ni. Nígbà tí ẹ di ẹrẹ̀fọ̀ Sorry to use that language. Nígbà tẹ di ẹrẹ ẹ̀fọ́ pọ̀tọ̀pọ̀tọ̀, mo tún ṣì ń bẹ̀rẹ̀ fún yín torí respect mo ní fún yín. Mo rí potential pé ẹ máa great. Ẹ ṣe máa lówó gan o. Ẹ ṣe máa lówó lọ́jọ́ iwájú. Ẹ ṣàmì. That's very good. You are a good man. Ẹ ní respect fún mi, lẹ́yìn kí n ní respect fún yín. Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ láàárọ̀ ìsìn. Ọ̀rọ̀ onílé ibi tí wàá ti bá ní náà ti sọ. Ẹ sà ẹ̀ ń jìyà bí. Àyà ń jẹ́ ìran o. Wọ́n ń tẹ ojú yín mọ́lẹ̀ gan-an. Ọkùnrin dẹ̀ ní yín. Ẹ wá iṣẹ́, ẹ wá owó, ẹ fi wọ́n lẹ̀. Ìjọba ò ṣòfin pé ká kú sí di property on property. Síkírù Àyìndé Barrister kọ́ ló ń fọ̀rọ̀ kẹ́. Ó kọrin, ó ní bí bá gbé yín òwò máa lọ síbòmíràn. Ibi tó ń fẹ́ mi fẹ́ bùkátà mi. Ẹ sà, yín tí wọ́n ṣe fún yẹn sọkùnrin náà kẹ́ ẹ pọ́ìsì ara yín ni. Ó yẹ kẹ́ ti kú. Kó gbé kú látòdì main building. Kó wá gbé sí boys quarter. Ẹ pè lẹ́yìn boys quarter, ìta gbangba lẹ máa sùn. Ibẹ̀ lẹ máa sùn. Ẹ jẹ́ ẹ ronú sà. Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ kú òbí.
Thank you, sir.
Ṣé àbínú sà?
No, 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 mi ò bínú. Ṣé rí tí bá fẹ́ parọ́ fún yín lókun, tí bá sọ pé tí mo ṣe wà ń bí ara ò ní mímú parọ́ ni. Kò síbi tí mo fẹ́ lọ. Kò síbi kankan tí mo fẹ́ lọ. Ṣé bẹ́ẹ̀ ni tó bá lówó lọ́wọ́ ló máa ní àkókò jẹ́ kí n lọ gbálé. Kò sówó tí mo fẹ́ fi gbálé.
Kò sówó lọ́wọ́ yín.
Kò sí.
Lẹ̀ họ́dọ̀ oúnjẹ. No, kò sí owó lọ́wọ́ yín lẹ̀ họ́dà oúnjẹ.
Ẹ jẹ́ kí n explain bí tó jẹ yẹn ṣe jẹ́ fún yín. Ṣé rí idiot tí mo ní kó bá mi gbóúnjẹ wá, ó jẹ mí lówó ni. Oúnjẹ dẹ̀ ló ń tà. Ó dẹ̀ lóun ò ní sọ, òun ò tí sówó lọ́wọ́ òun, kò tí sówó lọ́wọ́ òun. Ẹ ti mọ irú àwọn èèyàn yẹn. Òun ni mo ṣe wá ní kó máa bá mi fi fún mi lóúnjẹ díẹ̀díẹ̀.
Tó ẹ máa fi pé.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dijọ́ mi ẹ máa sọ fún mi. Tí wọ́n bá jẹ́ lówó ẹ̀ kan sọ fún mi. Á san á lé.
Okay.
Ah! Èmi àgbà lọ́wọ́ mẹ́rin. Á san á lé. Ìyá ẹ sáré. Mo bọ̀. Ẹ kò sí wàhálà. Ọ̀gá sẹ̀. Tó bá jẹ́ àwọn oṣù fẹ́ gbà tó kàn. 120. Wọ́n fún 75,000. Ta ni sẹ́? Ẹ ta ni, ta ni?
Èmi ni sà.
Ta ló jẹ́ mi ni? Ẹ farabalẹ̀ gàdé, Ọlọ́run ló jẹ́ mi ni. Sáwọn ni? Ó gbèsè. Àyàn burúkú ni ó ń gbèsè kí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ẹ jẹ èèyàn lówó, ẹ wá fi ń gbóúnjẹ wá, ṣé ẹ fẹ́ fẹ́ ba ayé ẹ̀jẹ̀ ni? Ṣé ó bá rí ẹ̀tújọ? Ẹ ṣe trade by barter. Bàbá fẹ́ sọ fún mi, bàbá ti sọ fún mi ni, ẹ̀bà bóyá ti bàjẹ́ yín. Ibo la ti ń ṣerú ẹ̀? Ó dáa. Akẹ́kọ̀ọ́ bàbá ọdún mi pé wọ́n sọ fún mi. Ọmọ àbínú, kò ṣe ní bínú. Èyàn jẹjẹ èèyàn lówó, ẹ fi ń change oúnjẹ. Ṣé trade by barter láṣẹ ilé ayé sí? Ọdún mi tá a tètè sọ fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni ẹ sá lé.
Ìwọ lè máa lọ.
Okay.
O ṣé.
All right.
Ẹ sá lé. Ẹ ṣí fúnra yín.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣí fúnra yín. Mi ò ní respect fún ọmọ, ẹ ṣí fúnra yín. Ẹ má jẹ lówó.
O ṣé. Má ṣí ilẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ní sórí rẹ̀. Kò ní dá fún ẹ. Ṣé tó ṣe? Ṣé pé kà ló ṣe? Kò ní dá fún ẹ bó ṣe tó ṣe. Orí ẹ̀ kò iná ni ara kan ni ó gbèsè. Ó gbèsè. Ìka ló ṣe. Ẹ hàn kí mo yẹ̀yẹ́ gan. Torí ọjọ́ mi wọ́n ṣe bẹ́ẹ̀ bó ṣe ṣe yẹn. Ẹ kò ti dàbí trade by barter. Ó fẹ́ fún yín lówó, ó wá ń fi fún yín lóúnjẹ, kò fẹ́ kẹ́ fún ẹ̀ṣẹ̀ nǹkan. Èèyàn burúkú ni wọ́n.
Fi sùúrù làwọn àwọn èèyàn.
Oúnjẹ yẹn ò ká àyàn méjì. Ẹ get me.
Oúnjẹ èèyàn kan ni mo order.
Ẹ bọ̀ ẹ mọ̀ pé ní neighbor. Ẹ mọ̀ pé báyìí gbọ́dọ̀ ṣe àti di neighbor ṣe ẹ mọ̀ pé ẹ̀yìn rè àti di neighbor.
Ẹ má bínú, tí n bá ti fẹ́ get oúnjẹ ńjọ́ mi, màá order tèèyàn méjì.
Kò wá ká nítorí ẹja rẹ̀ nu ara wa.
Sir?
Ẹja rẹ̀ nu ara wa.
Mi understand.
Ní tí mo mí ní pé bó jẹ́ síbí méjì ń bá jẹ, ìyẹn náà rẹ̀ náà ni. A ti dọ̀rẹ́ ẹ̀. Mo ṣe sọ pé mo fẹ́ ya ẹ lówó yìí. Àbí kí má ya yó?
Ẹ máa yá mi, ẹ máa yá mi. Màá bá yín jẹ́ kù, so ẹ lè máa jẹ́ kù fún yín.
Ẹ ti wọ́ mi pátá nìyẹn. À ń sọ̀rọ̀ ẹ̀ mọ́ nìyẹn. Ẹ sì gbé mi padà sípò gate man. Ṣọ́ ẹgbẹ́ mi náà gbé padà sípò ẹ̀ tó wá scott yìí. Ẹ jẹ́ àjọ ṣe ọ̀rẹ́, ọ̀rẹ́ ló lè dáa.
Mo ti gbọ́, ẹ jẹ́ ká jẹ́ ńgbà yẹn.
Níbi èèyàn ní í sẹ́. Mo sì mo sọ.
Ẹ jẹ́ àjẹ́ nǹkan tá a fẹ́ jẹ.
Àṣé ajénifújà lóòótọ́, nítorí wípé ọ̀gá wa disguise bí ẹni pé wọn ò lówó lọ́wọ́ ni wọ́n ṣe wá di èrò boys quarter.
Ọ̀gá wa di ẹni yẹ̀yẹ́ lọ́wọ́ ìyàwó wọn àti ìyá ìyàwó wọn. Ah, that's too bad ṣá. Kí Ọlọ́run kó má má fi òṣì bá wa jà, kó jẹ́ ká tó àṣẹ ilé wa pa.
Hello? Hello? Ah, báwo ni? Ah, mo ti débẹ̀. Má jẹ́ kí n tàn ẹ́ jẹ, ó lágbára díẹ̀ o. Ó lágbára díẹ̀ o. Ah, in fact, tó bá jẹ́ pé mi àti ẹ ládìjọ wá, wàá pìtì bọ̀bọ́ yìí o. Wàá pìtì ẹ̀. Ìyà yẹn pọ̀ gan ni o. I'm telling you. Oh, mo ti gbóúnjẹ fún un. Mo ti gbóúnjẹ fún un. BQ yẹn náà ló sì wà. Mo rò pé wọ́n ti dáríjì. BQ yẹn ló wà. Òun àti gatekeeper yẹn wọ́n dìjọ ń gbé papọ̀ ni. Wọ́n jọ mú yàrá sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Yes, in fact, mi really understand ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, because oúnjẹ tí mo gbé lọ gan, òun àti gatekeeper wọn yẹn ń ṣe ni wọ́n dìjọ ń lọ mọ́ra wọn lọ́wọ́. Àwọn ṣàfẹ́ jọ jẹ́, àwọn fẹ́ jọ wo, kò yé mi o, bọ̀ mo ṣá mọ̀ pé ìyanu rere á ṣẹlẹ̀, ìyanu rere á ṣẹlẹ̀. Ó lágbára díẹ̀, ó lágbára díẹ̀. It's alright, èmi náà máa kọ́ ẹ̀ lára láìpẹ́ ìṣá. Okay.
Ajé, ajé, ajé Jẹ́ ajé lọ, jẹ́ ajé lọ, ajé bá mi, ajé wọlé, ajé ní ìfọ̀jà, ajé la fi ń ṣọkọ, ajé òun la dẹ̀ fi ṣọkọ, kẹ́nu mi tọrọ láwùjọ.
Ó lágbára o.
Ajé ní ìfọ̀jà, ajé ní ìfọ̀jà, orí owó. Ndabade dabede. Omijé lè fẹ́ gbọ́kàn ẹni, bí ìṣòro bá dẹ̀ gbọ́kàn ẹni tó àgàgà ẹni ká.
Ṣé ẹ sùn dáadáa ma?
Adúpẹ́, adúpẹ́.
Yes ma. Mummy, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mi ò rí Ṣọlá láti ìjẹta ni mo wá fẹ́ béèrè pé ṣé kò sí. Mo dẹ̀ ń try láti pe fóònù ẹ̀, kò pick ẹ̀. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ó travel ni. Ó travel. Ẹ then call tí ò pick yẹn, bóyá kò wù láti báyọ̀ sọ̀rọ̀.
Kò ní wo Ṣọlá láti bá mi sọ̀rọ̀.
Ah, ah. Kí n tèmi pẹ̀lú yẹn? Ó ló ní fóònù ẹ̀, ó lè choose ẹni tó fẹ́ bá sọ̀rọ̀ àtẹni tí ò fẹ́ bá sọ̀rọ̀ fúnra rẹ̀. Ẹ ìyẹn ò ṣe business tèmi.
Òótọ́ ni.
Ẹ kí lorúkọ ẹ? Captain kan tiẹ̀ kó ṣí gate yẹn fún mi.
Captain lọ toilet, bọ́ ṣé Ṣọlá ṣàwà òkè mọ́ mi?
Kí ni tiẹ̀ pẹ̀lú yẹn? Ó wà òkè, kò wà òkè, kí ni tiẹ̀?
Kò dágbére fún mi ló
Then èmi kọ́ ló yẹ kó bí, èmi kọ́ ló yẹ kó bí nìyẹn. Sọ fún captain kó ṣí gate fún mi jàre, jẹ́ n bá tèmi lọ.
Captain ti lọ toilet, bóyá kẹ́ ẹ dúró kó ṣe tán mà.
Ọ wà toilet, ìwọ fúnra rẹ lọ ṣí fún mi. Lọ ṣí, lọ ṣí, lọ ṣí, lọ ṣí.
Ṣé ẹ̀ ń jáde ni?
Mo fẹ́ wọlé.
Jẹ́ ajé lọ, jẹ́ ajé lọ, ajé bá mi, ajé wọlé, ajé ní ìfọ̀jà, ajé la fi ń ṣọkọ, ajé òun la dẹ̀ fi ṣọkọ, kẹ́nu mi tọrọ. Ajé ní ìfọ̀jà.
Bọ́lá hàn, èèyàn ni mo máa pè é kẹ́. Àṣẹ ẹranko lásán lásán ni ẹ, ó kàn dáwọ́ èèyàn bóra ni. Pẹ̀lú bẹ́nu ẹ ṣe dùn tó yẹn, kí lọ́mọ mi ìbá ṣe fún ẹ tó ń gbọ́wọ́ sókè tó fi ń nà? Ẹ̀ṣẹ̀ wo ni ìbá ṣe tó lè pè mí kó sọ fún mi kí n bọ́mọ wí? Ó wá nà. Ṣé mo fẹ́ gba ìlé ẹ lọ́wọ́ ni? Idiot ni ẹ, má bẹ̀ mí o, má bẹ̀ mí. Wo, jẹ́ kí eléyìí jẹ́ the first and the last fún ẹ tó máa fi ọwọ́ kan ọmọ mi. Má gbọ́wọ́ ẹ sókè láti nà mọ́ o. Ṣọ́rọ̀ mi ti yẹ. Èmi kọ́ ló máa bẹ̀, èmi kọ́ ló máa bẹ̀. Tí irú ẹ̀ bá tún ṣẹlẹ̀, tó bá tún ṣẹlẹ̀ látọwọ́ ẹ, máa jẹ́ kó mọ̀ pé àrá ni mí, máa sán pa ẹ́ ni, torí mi ò fọmọ mi báyàn ṣeré. Oníranù, kò pè ìyàwó ẹ kó bẹ́ẹ̀ kó ṣí kó lórí fóònù fún mi jàre.
Mami, mi ò kì í ṣe ìyàwó ẹ̀. Èmi ò kì í ṣe ìyàwó Gbọ́láhàn àbí kílẹ̀ ń porúkọ ẹ̀. Mo sorry gan. Ok, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ sí ẹ̀ ń sọ pé bí a kò pè mí padà kí n máa padà máa date ẹ̀, right? Ọlọ́run ní jẹ́. Mọ́mí, ẹni tí ó sì fẹ́ mi sílé, tí ó sì fún mi ní òrùka, Lísì pé ó pẹ́ wọlé lásán, mo dẹ̀ complain pé wáyé tó fi pẹ́ wọlé ọkọ mi. Kò jẹ́ kí n sọ̀rọ̀ délé báyìí, ó gbìgbàdú fún mi ni. Lẹ́yìn sọ pé ọ̀gbẹ́ bí ìgbà tẹ́ pé bí àwọn fẹ́ padà lọ́fẹ̀ẹ́, èmi ò fẹ́ mọ́ o. Mi ò ní interest. Mo sọ fún tẹ̀tẹ̀, mo ní ẹ fún mi ní time. Ẹ fún mi lágbára kí wọ́n lù mí tí mo nífẹ̀ẹ́. Tó máa nífẹ̀ẹ́ mi, tó máa pamper mi. Ẹ insist pé gbọ́dọ̀ àwọn wèrè kan ní kí lọ fẹ́. Can you imagine now? Ṣé ti rí?
Ṣọlá, ní sùúrù. Ọ̀rọ̀ ọkùnrin ò rí bó ṣe mú yìí. Ẹ ṣe sùúrù. Òun náà ló ń sọ fún mi lórí fóònù nísìnyí, ó lóun regret the act o. Pé òun dẹ̀ ti realize the mistake o. Kí n bá òun bẹ̀ ẹ́, mo ṣe pé kó pè ẹ́ kó bẹ̀ ẹ́ fún ara ẹ̀.
Mami kó bẹ̀rẹ̀ ẹ̀, kó má bẹ̀ mí. I am no more interested. Mi ò ní interest mọ́, mi ò fẹ́ mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má pè mọ́ rárá. Ẹ lè sọ fún kó má pè náà, tó bá pè má gbé ṣépè lórí fóònù. That is it. Ẹ má bínú mà, mi ò ní interest mọ́.
Má ṣe bẹ́ẹ̀ o.
Má ṣe bẹ́ẹ̀. Kí ló dé, ṣe fẹ́ pa mí ni?
Ṣọlá.
Ẹni bí ní làjọ, ìyá ti gbọ́n òwú ọmọ ẹ̀ ti rán.
Ṣé rí olórí burúkú náà ta pè léèyàn báyìí? Ẹ́ òun ló disappoint mi.
Ẹni bí ní làjọ, ìyá ti gbọ́n òwú lẹ̀.
Ṣọmọ á wá tó yìí kò ní lọ́kọ.
Ìyá ti gbọ́n òwú ọmọ ti rán o.
Mo ní kí ló ń wá gbogbo náà? Kí ló tún wá nínú ilé? Ìwọ náà wá tìgbà tó ti kúrò nínú ilé tó ṣán lọ bí orí tó gbà mí.
Ẹ wá o.
Ẹ tó dágbére fẹ́ nìkan kan, mo fẹ́ dára ọmọ mi lọ́nà o. O tún wá pọ̀ ní ìsìn kẹsẹ̀lẹ́sẹ̀. Kí ló fẹ́ gbogbo kí ni tó fẹ́ gbọ̀ngàn ọmọkùnrin yìí? Aláwọ̀ ọmọ ni ẹni. Mo ní kó má wà bí mọ́.
Mo ní kí wọ́n bẹ̀ yín náà ni mọ́mí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Wọ́n bẹ̀ lẹ́bẹ̀ yà. Kí ló bẹ̀ mí fún gangan? Torí kò yé mi. Ẹ ṣé dandan ni wọ́n so ẹ́ pọ̀ mọ́mọ́ mi ni? Ẹ máa pe gbogbo aládùúgbò kan bá mi lé ẹ jáde. Ó yá, bọ́tà nínú ilé yìí.
Ẹ má ṣe bẹ́ẹ̀, kò síbi tí mo fẹ́.
Bọ́tà!
Ìwọ nù dé ní kò síbi tó fẹ́ lọ. Ibo ló gbọ́dọ̀ láti jọ ìhúde ló wá bẹ̀rẹ̀ sí ní wọ káàkiri, bẹ̀rẹ̀ sí ní dá wa láàmú káàkiri. Wo nǹkan tó dálé sí báyìí.
Ibi tó tiẹ̀ lọ ò ṣe pàtàkì sáwà nísìn. N tó ṣe pàtàkì ni pé kó bọ́tà. Bọ́ síta nínú ilé, má dáràn sí mi lọ́rùn.
Olùkùnmọ́ mi ní kò bọ́ta. Jíde, ìwọ náà ti kò bọ́ta náà, má mi ní kò bọ́ta.
Captain! Captain! Bọ́ síbi òpònú ayírádà, ó ń wòran lọ́ọ̀kan. Ó sọ wá di fíìmù. Idiot! Wọ́n gbé kíní jáde.
Captain, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ kó gbé mi jáde, ẹ má.
Gbé jáde fún mi.
Jíde, ìwọ náà bọ́ta.
Wé ọ̀dẹ̀ ní ẹ, ọ̀dẹ̀ ní òpònú àgbàlagbà.
Ẹni kí n gbèsè.
Lọ sílẹ̀kùn, ṣí géètì fẹ́ni tó fẹ́ wọlé. Ṣí géètì fẹ́ni ẹ̀yẹ́ ẹni yìí tó fẹ́ wọlé, olórí burúkú àgbàyà. Wọ́n ṣe dàgídí àgíra rẹ̀. Bọ́tà o.
Mọ́tò tani mà?
Ṣé mọ́tò kékeré ló yẹ kó wọlé? Wọ́n béèrè wò. Ṣí géètì jáde. Wọ́n máa bá ẹ bẹ́ẹ̀ o. Àwọn tó ń bọ̀ yìí wọ́n máa bá mi àwọn ọkọ̀ láti bí ẹ̀dá.
Ẹni bí ní làjọ, ìyá ti gbọ́n òwú ọmọ ẹ̀ ti rán.
Wọ́n máa bí ẹ̀dá síta wọ́n ní mọ́tò fẹ́ gbọ̀ngàn.
Ẹni bí ní
Aláwo mọ́.
Kí ló fẹ́ kí wọ́n ṣe é sí?
ìyá ti gbọ́n òwú lẹ̀.
Kí ni wọ́n náà lọ fún láti jọ ìkà?
Ìyá ti gbọ́n òwú ọmọ ti rán o. Ẹ wá wo já wọn èèwọ̀n olówó.
Irọ́
Ẹni akọ́nìkà tó ń ṣe, ó fẹ́ tinú rẹ̀ ṣe ni o.
ó yẹ kí mọ́tò tẹ̀ ẹ́ pa. Ó yẹ kí mọ́tò gidi tẹ̀ ẹ́ pa sí mi lọ́rùn. Olórí burúkú mọ́tò jáde.
Ẹ wá wo já wọn èèwọ̀n olówó.
Ẹ máa wọlé jáde. Ẹ máa wọlé ọlọ́pàá. Ẹ lẹ́ o. Ẹ jọ ta lẹ béèrè o.
Àwọn lábẹ́rẹ́ mà.
Ó ti dáràn. Ó ti dáràn. Ó ti ẹ̀dá. Èmi gan wá bó ṣe máa lọ, ẹ máa mú lọ.
Ẹ ẹ ẹ ẹ fi wọ́n sílẹ̀ náà, kí ló dé? Ọ̀gá, kílẹ̀ ń kúlẹ̀ fún ẹ, dìde.
Ó yá yá yá.
Jíde, kí ló tún ṣe? Kí ló ṣe?
Ọ̀gá yín báwo?
Ẹ Jíde, ta làwọn eléyìí?
Kí ló tún kù tẹ́ fẹ́ ṣe? No, ṣé nǹkan tẹ́ tún fẹ́ ṣe tún kù? Ok, ẹ jẹ́ kí n introduce ara mi sí yín fully. Orúkọ mi ni Babájídé Gbádégẹṣin Martins.
The same Gbadegesin Martins.
Yes.
Ààrẹ àgò of the universe.
Yes, yes.
Ẹ gbọ́, ọmọ ààrẹ ni.
No, no, don't touch him.
Kò lè yé yín. Mo mọ̀ pé kò lè yé yín. Kí ni mo ṣe fún yín? No, kí lẹ̀ṣẹ̀ mi gangan? Bàbá mi fẹ́ kí n fẹ́ lára àwọn ọmọ ọ̀rẹ́ wọn tí wọ́n lówó tán jọ lówó bákan náà ká lè jọ máa fowó dọ̀rẹ́. Mo insist. All because mo ń wá true love. True love, not that.
Ṣọlá, Ṣọlá ni.
Yeah, we started well until gba tẹ́ bẹ̀rẹ̀ sí ní Madrid nínú ilé. Ẹ ń ṣe mí bí ọmọ èèyàn tí ò jẹ́ nǹkan kan. Mo dẹ̀ ṣe farabalẹ̀ náà. Mọ́mì, ẹ sọ gbogbo nǹkan tẹ́ ẹ ṣe lójú gbogbo àwa tá a jọ wà ń bí. Àbẹ fẹ́ kí n fẹnu ara mi sọ?
No, ẹ sọ̀rọ̀ ń sìn mọ́ mi, àbí kí n fẹnu ara mi sọ tó wà, àṣírí tó wà láàrin èmi àti yín tí mo ṣe dákẹ́ tí mi sọ̀rọ̀.
Kí ló ṣe ẹ́? O lè ṣe bẹ́ẹ̀ ní pé iná ṣọ̀kẹ́. Kí ló dé?
Ọ irú eré wo nìyẹn?
Mo bẹ́ẹ̀ ṣeré náà ni náà.
Mummy, ẹ má bá mi ṣe irú eré yẹn mọ́ náà, ẹ ṣe máa dì mọ́ mi látẹ̀yìn.
Kí ló burú nínú yẹn? Mo rí i pé o busy, ó ń ṣe àwọn iṣẹ́ kan bíbá, mo dẹ̀ ní kí n wọlé wá kí n kàn tiẹ̀ wá appreciate ẹ pé.
Mummy, ẹ stop ẹ now. Mo wà okay bí mo wà okay, mo kàn fa bọ́ náà ni mà. Àwọn eré yẹn ti wà expensive jù mà.
Ah ah. Eré tí mo bẹ̀ ṣe wà expensive?
Yes ma.
Kí ló wà expensive nínú ẹ̀ nígbà tó kì í ṣọmọ kékeré?
Mummy, ọmọ kékeré ni mí, tó bá ti jẹ́ eré yẹn ni mi ò ṣe eré yẹn mà.
So kò yí ẹ báyìí?
Àtọ̀. Bẹ́ẹ̀ ni mà. Ẹ mo ń fa bọ́ ni. Ṣé ẹ fẹ́ ṣe nǹkan bí bóyá kí mi jáde náà?
Ah, no, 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 no. O ní láti jáde. Má ṣe nǹkan tó ń ṣe.
Thank you ma.
Okay.
Irú eré wo náà bá mi ṣe? Kí ni wọ́n ìtàn kan ṣe máa gbà mí mú bẹ́ẹ̀? Àbájọ náà, ọtí ni. Why tí mummy ṣe wá? Kí ló tó ń ṣe irú nǹkan báyìí? Kí mummy jẹ́ máa ṣe ra wọn léṣe. Wọ́n tó máa ṣe máa dúró tí kí ló ṣẹlẹ̀? Mummy, ṣé kò sí kí lẹ̀ ń ṣe ní bedroom èmi àti ìyàwó mi?
Bedroom ọmọ mi nínú ilé tọmọ mi kọ́?
Mummy, ó lè jẹ́ bedroom ọmọ yín, but ìyàwó mi ni now. Ṣe bẹ́ẹ̀ ní bedroom tí yín, ẹ dẹ̀ máa lọ sí room yín.
Ó mà ṣeun, ó mà ṣeun tó rán mi létí pé mo ní yàrá tèmi ń bí. Ìwọ ló máa júwe ibi tí màá sùn sí fún mi nínú níranù. Bọ́ sórí bẹ́ẹ̀dì kó wá sùn fún mi jọ.
Kí n bọ́ sórí bed kí n wá sùn pẹ̀lú yín lórí bed?
Bẹ́ẹ̀ ni mo sọ, má yà mí lóhùn. Bọ́ síbí kó wá sùn.
Mummy, kí n sùn pẹ̀lú ìyá ìyàwó mi lórí bed?
Má rò mí lẹ́jọ́ o.
Ẹ ń bọ́.
Bọ́lọ́lá, Jídé. Ẹ gbà mí, ọmọ yóò lẹ́kọ̀ọ́ ṣá. Kò burú, máa lọ. Bó o lọ bó o bọ̀, ibi tó máa bá mi náà rè.
Ah, mummy.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń ṣe nínú room mi?
Nínú room ẹ̀ àbí nínú room
Ẹ room mi àti ìyàwó mi náà.
Wọ́n níranù ara ẹ̀, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní o, ọ̀rọ̀ wà èmi àti ẹ lọ́rọ̀.
Mummy, ẹ máa lọ sínú room yìí náà, tí má dẹ̀ ti change tán màá wá bá yín. Ẹ ṣáà rí bí mo ṣe wà.
Báwo ló ṣe wà? Kí ló ṣe wà? Mo ní mo fẹ́ rí ẹ. Ó dá kí ló tiẹ̀ wá ń dọwọ́ bò gan? Kí ni nǹkan náà?
Mummy.
Kí ni?
Ìwọ ní kí ni nǹkan náà kí ni?
Ẹ gbà mí lọ́wọ́. Kí ló tún fi kí ló? Wọ́n ọ̀gbẹ́ni, máa ṣe nǹkan tó bá fẹ́ ṣe kó máa fẹ́ tí ẹ gbọ́rọ̀.
Mummy, ṣé mo.
Tí mo.
Ẹ bọ̀ ṣé mo.
A ní kó o máa ṣe tó fẹ́ ṣe.
Ẹ ṣé mo máa bọ́ṣọ lẹ̀ lójú yín ni mummy, ìyá ìyàwó mi.
Kí ló special nínú body ẹ̀? Kí ló wà ní body ẹ̀ látòkè délẹ̀ tí mi ò lè rí? Ṣé bí gbogbo ẹ̀ náà rèé? Kò kàn dẹ̀ tú aṣọ ń bẹ̀ kárí ni.
Mummy, mo ṣe máa tú aṣọ ń bẹ̀ yín, nǹkan ọmọ yín ni nàá, kò ń ṣe nǹkan yín nàá.
Nǹkan ọmọ mi, nǹkan mi náà ni.
Ah, no, no, nǹkan ọmọ yín, nǹkan yín kọ́, nǹkan ìyàwó tèmi lélẹ̀.
Ẹbí kan ojú tọmọ mi fi máa wò lèmi náà máa fi wò.
Mummy, ẹ̀ lè jọ, ẹ ṣe máa jọ fojú kan náà wò mummy.
Ẹ gbà mí, ọmọ yìí má pàtàkì ara ẹ̀ gan wa.
Mummy, ẹ wá jáde, mo fẹ́ lọ, mo fẹ́ change now. Ẹ wo gbogbo ẹ̀kan, wo gbogbo ẹ wo gbogbo ara mi, ẹ ń wo bíi pé.
Ara náà dà.
Nǹkan ọmọ yín lélẹ́yìí kò ń ṣe ti yín.
Nǹkan ọmọ mi tèmi náà ni.
Má.
Mami! Ẹni pé irọ́ ni kò tí ì sọ. Ẹni pé irọ́ ni! Mo dárò. Mami, ṣojú òtí yín ni.
Ṣọlá.
Jídé, Jídé.
Ìwọ náà ní tiẹ̀, ó lẹ́bi tiẹ̀ ń bẹ̀. Ẹni tá kọ́kà tó gbà ká, ó fẹ́ tinú ẹ̀ ṣe ni. Ṣọlá, kí lẹ̀ṣẹ̀ mi? Because gbogbo bẹ ṣe máa treat mi, tẹ ṣe ń ṣe mí bí ẹni tí ò jẹ́ nǹkan kan, ṣé mọ̀ pé kò dùn mí? All because èmi ni mo mọ nǹkan tí mò ń wá. Mo kí lẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ̀yin méjèèjì tẹ̀ fi fẹ́ pa mí? Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀.
Agbọ́n bí owó lè lówó lọ, bó o bá mọ̀ ò mọ̀ tán lọ́wọ́ bá òye.
Jídé. Darling,
Hi, babe.
Kì í má parọ́ fún ẹ, mo really enjoy ara mi gan-an.
Same here.
Ṣe ló dàbí pé èmi àti ẹ ò lájọṣepọ̀ rí. I swear. Ìgbà tí mo miss ẹ náà ni mo ṣe ní pé kó máa bọ̀ kó wá bá mi ṣeré.
Thank you.
But now I'm satisfied.
Same here. Same here. Torí pọ̀ sọ pé òun pray lọ́wọ́ rẹ̀ sómi lè fẹ́ máa já ẹ láwọ̀ ṣé you understand kó má dàbí pé ṣé ṣù ní sọ. But for now, ara mi ti balẹ̀.
Àwọn tèmi náà balẹ̀. Don't worry. Don't worry. I'll continue my fasting and prayer tomorrow.
Okay. All right, you can go.
No, not till not till. Check and get any. Don't worry, let me get you something.
Okay. Okay, but what is it?
Má worry, jẹ́ n gbé dé.
Okay.
Okay.
Problem, babe. Damn. Seriously, that. What was that?
This is for you.
Why?
No, mo kàn fẹ́ ká fi step down ní now.
Ọjọ́ wo ló ti ṣe nǹkan báyìí pẹ̀lú mi nílé?
Mo lè ti ṣe tipẹ́, but ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn now.
Okay. Okay. Thank you.
Cheers. Baby, mo fẹ́ kó sùn tì mí lálẹ́, mi ò fẹ́ kó lọ sí apartment ẹ̀.
Ó dẹ̀ sọ fún mi pé kò sí kankan.
Kò sí nǹkan kan, mo ṣe miss ẹ náà ni now. Tó bá dẹ̀ dàárọ̀ ọ̀la, wàá dẹ̀ máa lọ sọ́dọ̀ ẹ̀.
Irú ilé la máa rí o.
Àmín.
Bá ti sọ fún mi kí n ti ti yàrá mi náà.
Ìyẹn ò ṣe problem. O lè lọ tí ń sìnkú padà wá.
Okay.
Yes, I'll be waiting for you.
See you soon.
Okay.
Má ti wẹ̀, tí sọpájú máa wẹ̀ ní.
Yeah, of course. I will wait for you. Má pẹ́ rárá o. Ẹlẹ́lẹ́yà lòṣì. Oníranù. Èyí tó mú yẹn ló máa mú dọ̀hún. Amúgbẹ̀yẹn ló mú yẹn. Hello, mami. Ó ti mú un, ó ṣe mú sínsìn ni. Yes. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ bèèrè ni, ìgbà wo lẹ ní kíní yẹn máa lò lára ẹ̀ tó fi máa kú dànù? 7 days. Mami, bó ṣe kò pẹ́ jù? Ok. Kò sí wàhálà. Mo ti gbọ́, má worry. Tẹ́ bá dé láàárọ̀ ọ̀la, màá jí sí láwọn nǹkan tó kù. Ṣé ti gbọ́? All right, ma. Ó dàbọ̀.
Captain.
Tani o? Ẹni sùúrù àìmá ṣe yẹn. Big mummy láì gbọ́dọ̀ wọlé.
Ẹ̀gbọ́n mi máa sọ pé kẹ́ má jẹ́ kí n wọlé, ẹ̀yin náà dẹ̀ jẹ́ kí n wọlé.
Big mummy ló ń pàṣẹ. Ẹ̀yin ẹ mú fóònù yẹn pé big mummy pẹ́ ti dé káwọn wá pè mí màjẹ̀kẹ́ káwọn ká lẹ̀ pọ̀ wọ́n mi gbọ́dọ̀ tẹ́jú big mummy mọ́lẹ̀.
Ẹ bọ̀ captain, nǹkan tẹ̀ ń ṣe yìí náà wrong láàárín èmi àti yín.
Ẹ sàǹtẹ́ yìí náà ń ṣe ìrọ́gẹ́ fẹ́ gbàjẹ́ lẹ́nu mi nìyẹn. Ṣé kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi ni?
Kí wàá lè fẹ́ ṣe, captain?
Ṣé mi? Ẹ wà nùrùn ni. Ṣé ẹ mọ̀ ni?
Captain.
Omijé lè
Lójó.
bí ìṣòro bá lọ gbọ́kàn ẹni bọ́, àgàgà ẹni bá fojú kó má jẹ ní àgbà.
Instruction mo tẹ̀lé o. Lásán ṣoṣo ní bòde o.
Ìgbà ńgbà ní ìgbà ò bá ti lọ bá bó ti tọ́.
Ìwà àbúrò láì kí iṣẹ́ wa bọ́ lọ́wọ́ mi o.
Ẹ jẹ́ àlọ́ gbà yín rẹ̀ mò ń sọ o. Ìwọ ló ló ní ó ẹlòmíì lè lọ́la. Ẹni akọni ká tó ṣe.
Jídé, o ṣú ọ̀ pẹ̀lú nǹkan tó ń sọ yìí?
Fẹ́mi, ṣé mo fẹ́ parọ́ fún ẹ ni? Mo fi tí ara mi gbọ́ ni pé poison wà nù nǹkan tán fún mi, wọ́n fẹ́ pa mí ni. Mi mọ̀ nǹkan tí mo ṣe fún wọn.
Bọ̀ kí ló lè tó bẹ́ẹ̀ yẹn?
Ó le jù bẹ́ẹ̀ lọ, kò tí ì yé mi tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, nǹkan ṣe mí nù ara o. Ó má lọ jẹ́ pé mo ti fẹ́ kú.
No, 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 Ọlọ́run ní jẹ́ kó kú.
Kí la fẹ́ ṣe?
N tèmi rò nísìnyí pé bóyá kí n pe dókítà. Jẹ́ kí n pè é àbí ká tiẹ̀.
Bá tiẹ̀ tí kọ́kọ́ máa rora mi lọ kí n tiẹ̀ wá bì kan wọ̀ lọ lọ́sibítù.
Ah, Ọlọ́run ní jẹ́ ká rí bó tiẹ̀ ṣe kọ́kọ́ wá sọ fún mi yìí. Má worry.
Ó yá, ó yá, ó yá, ó yá. Hey, ẹgbẹ́ kankan mú mi nù fún un.
It's okay, it's okay.
Hey.
Pẹ̀lẹ́. Kí ló le tó báyìí torí Ọlọ́run? Hello? Hello, doctor.
Hello, Mr. Fẹ́mi.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ jọ̀ọ́, nǹkan kan ń ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi kan ni, ó ń ṣàlàyé fún mi pé òun jẹ poison nísìnyí. Àwa jọ ń wò pé kí ni nǹkan tá a lè ṣe.
Poison? Nǹkan tó terrible nìyẹn o.
Ah!
Kí ló sọ?
Ẹ wà lọ́fíìsì àbí?
Mo wà lọ́fíìsì. Ẹ wo, nǹkan tẹ́ ń bá mi sọ yìí, ó dangerous gan. Ẹ tètè máa mú ọ̀rẹ́ yín yẹn bọ̀ right away. As in right now.
Ok. Ẹ ó dà, á máa kàn yín lára nísìn. Ẹ it's okay. Ẹ ṣá ẹ dúró dè wá, ẹ jọ̀ọ́.
Ó yá,
Má jẹ́ ká fi lọ sórí òrùlé sùn.
Ó yá, ó yá, ó yá, kí mọ́tò dà, kí dà, kí dà, kí dà.
Ìyẹn ò lè kí.
Wọ́n ti ń ṣe mí.
Ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé ẹ tètè discover. Ẹ wo result test ẹ ṣe lélẹ̀. Just have a look.
Àwọn terms tó wà nígbà yìí kò yé wa.
Yes, actually, lóòótọ́ ni ẹ jẹ poison. Lára nǹkan olómi ni bíi wine, maybe bottled water, something liquid.
Ibẹ̀ ni kíní yẹn ti wá. And I'm really appreciate yín pé ẹ tètè débi báyìí.
Ẹ dókítà, ẹ má bínú. Nǹkan kan tó ṣe ń rú èmi lójú tí ò yé mi ni wípé kí ni nǹkan tí Jídé lè ṣe fún ìyàwó ẹ̀ tó dẹ̀ believe wípé kò ń pa ni solution?
Mi ò mọ̀.
Àbí báwo kò yé
Mi ò mọ̀ bọ̀ dókítà, ètò kọ̀ọ̀kan nìyẹn. Ẹ jọ̀ọ́, ṣé kò ń ṣe pé mo máa kú?
Ẹ lè kú, but we have to start the treatment immediately because lẹ́yìn ọjọ́ 7, after 7 days, you are gone. So we have to start the treatment right now. A máa need láti admit yín lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Kò sí problem.
Are you?
No, kò sí problem.
So ẹ jẹ́ kí n ṣètò ẹ̀.
It's okay. It's okay. Pẹ̀lẹ́, that's all right.
Ah, ó tún mọ̀ yẹn náà. Ah, mo dárò mami, ẹ̀yin náà ni. Mami náà ni mo dẹ̀ sọ fún yín, mo ní kí ẹ má jẹ́ ká pa ní Jídé. Mo ní kí ẹ má pa Jídé ṣàtìrí sí. Ṣàtìrí mami.
Wọ́n ní ìyàwó burúkú ṣe fẹ́, bọ̀ àna burúkú ò ṣe ní.
Sọ fún mami.
The only advice tí máa fún ẹ̀yin méjèèjì wọn ni pé ẹni tí ò bá jẹ́ nǹkan kan, ẹ má máa treat wọn bí ẹni pé wọn ò ní padà jẹ́ nǹkan kan ní ayé. Kò sẹ́ni tó mọ kí ló máa ṣẹlẹ̀ lọ́la.
Àti bọ̀, a máa change, mami ti change, mami
Ó ti bọ̀. Nínú ilé tá wà yìí, ẹni tí ò ní tó yín, tí ò ní nǹkan kan tó yín nínú ilé yìí, ṣé mọ̀ pé òun nìkan náà ló treat mi dáadáa nínú ilé yìí? Yes. Tó bá ku ₦5 lọ́wọ́ wọn, èmi àti wọn lájọ máa ná. Òun ni captain.
Thank You, thank you, sir.
Captain. Captain.
Yes, sir.
Thank you so much. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, ẹ máa kéré gbogbo nǹkan tẹ́ ṣe fún mi nísinsìnyí. Ẹ máa ń ṣílẹ̀kùn fún yàn ní captain.
Bẹ́ẹ̀ ni fáwọn ọ̀gá.
Ẹ ṣílẹ̀kùn fẹ́ nìkan kan mọ́, wọ́n máa ṣílẹ̀kùn fún yín ni.
Sudden high. Thank you, sir.
Àti tó kéré àti tó wúwo nínú ẹrù yín, ẹ lọ gbé gbogbo ẹ̀, ẹ gbé sínú mọ́tò àjọ.
Iṣẹ́ ìṣù ni, iṣẹ́ tí mo máa ní gbogbo ní tó wà ní kí ọ̀rọ̀ yìí.
It's too late. Ó ti bọ́.
Ẹni bí mi lájọ, ìyá ti gbọ́ òwú ọmọ ẹ̀ ti rán. Ẹni bí mi lájọ, ìyá ti gbọ́ òwú.
Mami tẹ́lẹ̀ kò tẹ́lẹ̀. Mami ṣe ti ojú ìtìjà báyìí. Ṣé o ti dídá?
Ọmọ ti rán o, ẹ wá wo já mọ́rin wọn olówó. Ẹni akọ́nìkà tó ṣe, ó fẹ́ tinú rẹ̀ ṣe.
Ó ṣe bí ipò lágídí.
Mi ò ṣe bí ẹni pé mo lágídí, àti pé mi ò tiẹ̀ lágídí kókó.
A ti interrogate mommy, wọ́n tẹ̀ ti sọ everything fún wa, but wọ́n ló lè fún wa ní direct talk gangan. Kí ló ṣẹlẹ̀ tó fi poison ọkọ ẹ̀?
Ẹ wo, ọ̀rọ̀ tí mo yín sọ náà ni mo wà lórí ẹ̀. Èmi kọ́ ni mo poison ọkọ mi. Èmi kọ́, màmí ló ti ṣe burúkú yìí. Ẹ wo pé ṣé o màmí yẹn, ó burú gan ni o. Kò sí nǹkan tí màmí ò lè ṣe. Tí nǹkan tó bá ṣe wọ́n báyìí pé àwọn fẹ́ achieve nǹkan àbí kan ṣe nǹkan yẹn, mi ìmọ̀ kókó ń pa ẹ̀ jọ.
Mi rò pé woman ìfẹ́ fún wa ní information kankan mọ́. Pẹ̀lú gbogbo ohun tá à ń béèrè lọ́wọ́ ẹ̀ látàárọ̀, màámi màámi náà ló ń sọ. Ṣé o mọ̀ wípé poison tí ẹ fi sínú oúnjẹ yẹn, tó wáyé pé ó máa pa ẹni yẹn dànù, bó ṣe máa pa nìyẹn? Ṣé o mọ̀ pé attempt murder ni ohun tí ẹ̀yin wa àti mọ́ mi tó ń sọ yẹn tẹ́jọ́ ṣe? Látàárọ̀. Ṣé o mọ̀ wípé ẹni tó bá gbìyànjú láti fẹ́ pààyàn, ó ní ìjìyà ẹ̀ṣẹ̀ nínú ìwé òfin? Officer, mi rò pé ní ìfẹ́ sàn kankan fún wa mọ́. Tó bá di Monday, kó kúkú máa lọ sí court.
Kọ́ọ̀tì bá wo ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀yin ṣàbọ̀ nǹkan tí mò ń sọ látàárọ̀ fún yín. Èmi kọ́ ni mo mọ̀ kókó ń pa nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ò mọ̀ kókó. Mi ò àtẹ̀ǹtì kókó láti kọ ọkọ mi. Màámi ni.
Ẹ má dàrẹ láàmú. Ìwọ àti mọ́mì ẹ náà lè máa fi.
Ẹ má jẹ́ kí mi tẹ̀lé wọn lọ. Ẹ mú màmí nìkan lọ. Ẹ jọ.
Ọ̀sárájí.
Ẹ má pọ̀ fi sára sá. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Kó má jẹ̀ ní àgbà ní àgbà. Ìgbà gbà níta ò bá ti lò gbà bó ti tọ́. Tá ò bá lò bó ti tọ́. Ẹ jẹ́ á lò gbà yé rẹ̀. Mò ń sọ o, mò ń sọ tèmi. Ìwọ ló ló ní o, ẹlòmíì lè lọ́la. Ẹlòmíràn lè ẹni akọ́nìkà tó ṣe. Ó fẹ́ tinú rẹ̀ ṣe ni. Ó fẹ́ tinú rẹ̀ ṣe. Jẹ́ n rájẹ́ lọ, bàbá jẹ́ n rájẹ́ lọ. Ajé bá mi bá mi gbé. Ajé bá mi gbé. Ajé ní ìfọjà. Ajé la fi ń ṣọkọ. Ajé la dẹ̀ fi ń ṣọkọ. Kẹ́nu mi tọrọ. Owó láwùjọ. Owó gbòǹgbẹ́ṣẹ́ ní. Ajé ní ìfọjà. Orí owó. Owó la lè fi gbáyé. Oníṣẹ́ rí ọ̀la ò lè Ìlérí bẹ́ẹ̀ mọ́. Àṣepamọ́ ní ohun tí a bá dẹ̀ ṣe. Àṣepamọ́ ló wá. Ọ̀rẹ́ mi ò. Kò sóhun tá a ṣe lábẹ́ ọ̀run tó gbé. Kò sóhun tó gbé lábẹ́ ọ̀run. Ìwà òní fúnni wálẹ̀. Owó gbòǹgbò ẹ̀ṣẹ̀ ni. Jáwọn rí wọn, jáwọn rí wọn ìyá olówó. Ogun tẹ̀rí a máa fogun. Ẹ̀wà ọjà jáwọn rí wọn ìyá olówó. Ìwọ tó bá máa ṣoògùn àná ẹ lọ́pọ̀lọpọ̀ ogun. Jẹ́ ìrajé lọ. Jẹ́ ìrajé lọ. Kájé bá mi gbé. Ajé ní fúnjà, ajé la fi ń ṣọkọ. Ajé la dẹ̀ fi ń ṣọkọ. Kẹ́kẹ́nu mi tọrọ. Kẹ́kẹ́nu mi tọrọ. Láwùjọ ni. Láwùjọ ni. Ajé ní fúnjà. Ajé ní fúnjà. Orí owó. Ajé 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 wọlé wá. Má sọ mí dèèyàn yẹpẹrẹ ajé. Ọba tó dára dédé òun ló dára bí aláṣọ. Bàbá mi ló dára. Ọba tó dán lọ́rọ̀ ṣóun ló dá kò yà kò ṣàgbé. Ajé ajé la fi ẹ má fò ní ohun tí ọlá